Daddy ló ní kí n pè wá pé kó máa bọ̀ ń sìn.
Tó bá ní kó pè wá, ìwọ yẹ kó lo làákàyè tiẹ̀ rárá, ó lọ́pọlọ, ó ti dorí kodò ọ̀dẹ̀. Èèyàn ń jẹun, ṣé o mọ̀ pọ́ ba ló jẹ ni?
Ẹ má bínú.
Lọ sọ fún wọn pé ó ń jẹun, ó bẹ̀rẹ̀.
Ọ̀ àmì nígbà sọ̀rọ̀, ẹ̀yin lè máa lọ pàtí ní fúnra yín.
Mi ò lọ fúnra mi. Tí n bá sọ fún ẹ, mo níbi tí mò ń lọ, òde mẹ́rin ni mo ní, mo dẹ̀ gbọ́dọ̀ kárí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yòókù.
Bàbá tó bá ní bó ti jẹ́ o, sọ fún wa ká gbọ́. Bàbá bó bá ní bó ti jẹ́ o, sọ fún wa ká gbọ́. Torí bí kò bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Kò sì síkú tí ó pàgbà tani bá pọ̀ lórí ẹ̀ níbẹ̀. Ó lè kí jàgbá kó ṣe lójú fìrí.
Ṣé nítorí pé a ní ìyá láyé ni bàbá yìí ṣe ń fìyà jẹ wá báyìí ni? Àbí bàbá yìí tí ẹ̀kọ́ ló bí wa ni? Ìwọ Ọlọ́run, ìyà máa ń jẹ ọmọ tí ò ní ìyá láyé o.
Bàbá iná ó ń bẹ lápò bàbá wa, ẹ jẹ́ ká nà yè. Ṣùgbọ́n bàbá bó bá ní bó ti jẹ́ o, sọ fún wa ká gbọ́. Ká lè mọ̀ ń tá ó ṣe sí i. Àbí ó lọ́mọ ẹlẹ́ran tó ń jẹgun ẹran? Àbí ó lọ́mọ aláṣọ tó ń wá kìsà kiri? Àní bó bá ní bó ti jẹ́ o, sọ fún wa ká.
Yẹmi, kí ló dé tàìrí ní school lẹ́nu ọjọ́ mẹ́ta yìí?
Daddy máa ní. Nígbà tí daddy ò sanwó school wa, a ní option. School máa stop ni.
Ẹ̀ẹ́n, ó ga o.
Babes, ìwọ ló ń dọ̀là ara ẹ̀. Àwa méjì tó ń wo ìkún ṣe wípé bí a ní parent, wọ́n kúkú ṣì wà, a dẹ̀ tún fi owó ránṣẹ́ sílé. Ilé tó ń wò yìí, àwa la gbà á. Ìwọ náà bó ṣe wà tó bá ń fún wọn parent ẹ lówó kó pọ̀ jù náà. Ẹ́ advice mi fún ẹ ni wípé tí o bá mind, ó lè move in pẹ̀lú wa. Sórí owó school ẹ yẹn, Ọlọ́run á ṣe. Kó tó bá rò kó jẹ́ kí n mọ̀. Hello? Ó ti wà lẹ́nu gate. Alright, mo ń bọ̀ wá mú. Mo ń bọ̀.
All right. Ẹ́ kí ni mo gbọ́ tẹ́ MJ sọ́nsìn? Pé kó wá máa gbé pẹ̀lú wa.
Ó ṣe ọ̀rẹ́ mi.
Ẹ́ àìmọye àwọn ladies tó jẹ́ wípé wọ́n ti fún wa gbé pẹ̀lú wa tó yẹ pé MJ ò ti allow wọn láti gbé pẹ̀lú wa rárá. Jọ̀ọ́ má bínú, kí ló fi ṣe lọ́dọ̀ MJ náà? Ah, mo bí báyìí, Yẹmi, opportunity lélẹ́yìí o, kó tètè ya grab ẹ̀ lọ́wọ́ kan ni. MJ ní kó máa gbé pẹ̀lú wa.
Ah, BJ, ọmọ Bọ́lájí mi Àrẹ̀mú.
Mummy sọ pé kó wá bá yín pé kí la fẹ́ jẹ.
Ah, tẹ́ máa jẹ.
Bẹ́ẹ̀ni sà.
Mummy ẹ̀ ṣe máa sọ pé kó wá béèrè lọ́mọ kí lẹ máa jẹ. Ọbẹ̀ wà nílé náà wọ́n tẹ́ máa fi jẹun.
Ẹ ọbẹ̀ tó wà nílé yẹn ó ti bàjẹ́ and mummy sọ pé àní lè jẹ kó ti bàjẹ́.
Báwo mummy ẹ̀ ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà? Sórí ọbẹ̀ tó wà nílé yẹn tẹ́ bá gbé kaná dáadáa, ẹ lè fi jẹ anything. Kò rí gbogbo ìtẹ́yìn sọ pé ó ti bàjẹ́ yẹn kò ní hàn bẹ́ẹ̀ mọ́.
Ẹ bóyá ẹ get nǹkan tí mò ń sọ clearly sir. Mo sọ pé ọbẹ̀ yẹn ti bàjẹ́, àní lè jẹ.
Bọ́lájí, èmi wá sọ fún ẹ pé ọbẹ̀ yẹn tẹ́ ẹ bá gbé kaná dáadáa, tó ẹ gbé kaná kẹjẹ kó pẹ́ lórí náà kó dàbí pé ó ti fẹ́ máa jóná, tí ẹ bá rí ẹ̀bà tútù yéè ẹ máa ṣì jẹ. Ẹ ní mọ̀ gbogbo ètò ọ̀sán pé ó ti fẹ́ bàjẹ́ ẹ kò ní hàn lára ẹ mọ́.
But sir, nǹkan tí mò ń sọ pé ọbẹ̀ ò dáa, ẹ dẹ̀ ní ká ló máa tẹ̀bà ká yan ká jóná, kò make sense now.
Ẹ wo, ẹ wo, èmi ò lè jẹ irú nǹkan bẹ́ẹ̀ yẹn o, kò possible now. Báwo la máa jẹ ọbẹ̀ tó ti bàjẹ́? Ẹ máa ní ká máa jẹ.
A ní Mo ní kò bàjẹ́, ẹ lọ wọ́n ọmọ ẹ dáadáa, kẹ́ ẹ mú wọ́n mẹ́ pípé ó fẹ́ jóná dáadáa. Wàá rí pé tá a bá yí mẹ́bà, Olúwa Olódùmarè o, yé kábíyèsí. Máa ń dùn mọ́ ẹ̀bà tútù. Ẹ̀bà tútù àti ọbẹ̀ tó dàbí pé ó ti fẹ́ jóná. Gbogbo kíní ẹ̀ ló máa kó lára ẹ̀. Ẹ̀yin ọmọ kankan.
Important o.
Sórí gbogbo àwọn levels tó máa rò pé ó já ẹ̀ wọ́n lọ. Ah, what's up? O mọ̀ nǹkan tó ń sọ, àwa ti wálé àná. Ṣé o ti bá bẹ jẹ?
Slake!
Yes.
Ah, so, ibi ìbẹ̀ ló ti máa ń ṣe fàájì. Oh, ṣé nǹkan tó ń ṣe rè pé láwọn eléyìí tí wọ́n níṣẹ́ yìí? Ah, ah, mo ṣáà ń sọ náà, mo sọ pé mo ní lady yìí ń lọ tó kún wájú tó kún lẹ́yìn. Kí ló dé? Ṣé ilẹ̀ pa Jésù ni? Àwọn eléyìí tó jẹ́ wípé igi dá ẹyẹ fò ni wọ́n.
Excuse me? Kí ló ṣe sọ́tọ̀ yẹn? Ṣé tí mo bá fi ọwọ́ sí mi tí mo bá fi gbé ìgbájú gbọ́dọ̀ fún ẹ?
Will you keep your mouth shut? Mo ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀. Who the hell are you? Ah.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀. Kò ń ṣe girlfriend mi o, family ni wa.
Ẹ Slick, torí pé ó jẹ́ family ẹ ló ṣe sọ pé àwa igi dá ẹyẹ fò. Ṣùgbọ́n mí nìyẹn ṣá.
I'm very sorry, má bínú. Deborah, sórí gbogbo nǹkan tó sọ pátápátá ló ti yé mi. Ọ̀tọ̀ lásìkò iṣẹ́, ọ̀tọ̀ lásìkò fàájì. Àsìkò fàájì la wà yìí, jẹ́ ká ṣe é. Tá bá ti délé, a lọ yanjú ẹ̀ láàrin màtẹ́.
Ó kúkú parọ́, tá bá délé a máa lọ máa sọ àbí. Èmi ò gbàdúrà kí wọ́n gbọ́ ọ. Nítorí tó bá gbọ́, ò ní lè regret ẹ̀ lọ́jọ́ iwájú. Ẹ ǹlẹ́ o, àǹtí, ẹ kú, ẹ ǹlẹ́. Ó ṣíra nù.
Kó ṣì kókó rẹ̀.
Can you follow this girl?
Ẹ ṣe sùúrù, ẹ má bínú, ẹ fi yá mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ má bínú.
Guy, ṣé family tèmi lè wá síbà kó máa ń sọ̀tẹ̀ bóyá family àbí?
Don't do na, ṣebí I dey beg, I beg, I dey beg you now.
Ọ̀rọ̀ gbọ́dọ̀ dùn wa náà.
Ẹ̀rọ bó ṣe bú èmi.
It's okay, it's okay.
Èkúté wà okay now.
Got this beauty princess, she dey make me go higher. She dey turn me on and up, yeah. Baby, you drive. You are my African queen. You make me African queen. I love you, you no fit pretend. You make me day. Make way for national peace. Calm down for national something. Make way for national peace. Your love na national duty. Make way for national peace. Calm down for national something. Make way for national peace. Your love na national duty. This love in our no be one thing, no be one thing, no be film trick. This one na real thing. No be one thing, no be one thing, no be film trick. This one na real thing. Àkọ́kẹ́ níbo ló wà, kò jẹ́ ká ṣàyè. Miami ló wà, kò jẹ́ ká tọ́nà. Àdùkẹ́ níbo ló wà, kò jẹ́ ká ṣàyè. Ṣé Nàìjà ló wà, no dey dollars, ọmọ ayé. If you break my heart, wọ́n ló ń pẹ́, eh, wọ́n ló ń pẹ́ ní. If you turn me down, wọ́n ló ń pẹ́, eh, ọlọ́mú mi. If you break my heart, wọ́n ló ń pẹ́, eh, wọ́n ló ń pẹ́ ní. If you turn me down, wọ́n ló ń pẹ́, eh, wọ́n ló ń pẹ́.
Kí ló ṣẹlẹ̀ gangan? Why you passing?
Ẹ jẹ́ ká stop ijó tirẹ̀.
Ẹ tó bá ti rẹ̀ ẹ́, then you go and sit down.
Kí ló dé? Ah, kí ni tí mo kọ yẹn? Mo dẹ̀ sí ẹjọ́ ijó yẹn lọ.
Ẹ jẹ́ ká mú nǹkan, I'm just tired.
Alpha.
Bọ́lájí, ó sọ.
Alpha jàre. Alpha.
Ó ṣàkóso fresh sí ń tiẹ̀, ó ga.
Ọ̀rẹ́, ìwọ ni mo wá rí ìyẹn. Ọ̀rẹ́. Alpha.
Bella.
Ìwọ ni mo wá rí. Ọ̀rẹ́, ọ̀rẹ́.
Ẹ Bọ́lájí.
Yeah, ìwọ ni mo wá rí.
Bọ́lá.
Ìwọ ni mo wá bóyá ká lọ sọ̀rọ̀ àbí.
Àwọn tí ẹ náà ló wà nílé, bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀.
Kò tí ẹ̀ ní náà bọ̀, mo kàn need assistant ẹ very little. Mo ní ibi ₦30,000 kan. Mi mọ̀ bóyá o lè help me.
Bọ́lájí, ó ní ₦30,000 ló wá ń panic láti máa sọ. Pàdé wa ní ẹ̀ náà wọnú ilé, ó dà pé mo ṣe ní bí i 10,000 to 15,000 naira, ó lè lọ kó.
All right, all right.
Ẹ wá ń bí báyìí.
Tó bá bí ẹ̀dá, if dem born you well, gbé ẹsẹ̀ burúkú yẹn kó tún gbé wọnú ilé. Kí ni gbogbo shit yìí náà? Ẹ wà ó kò believe pé o lè máa wá sí bíbá lásán máa kó lẹ̀ bíbá yìí. Ṣé àwa jẹ́ German machine ni? Àbọ̀ sọ fún ẹ pé ATM wà nílé wa bíbá yà bí? Ẹ.
Like guy, take it easy now. Bó ṣe mọ̀ nǹkan tí bọ̀bọ̀ yìí face lọ́dọ̀ daddy ẹ̀. Ah, ẹ máa take it easy pẹ̀lú ẹ̀.
Bọ́lájí, jẹ́ kí èmi sọ fún ẹ, o ní àwọn ọ̀rẹ́ báyìí lọ́wọ́, àwọn ọ̀rẹ́ tó da báyìí lọ́wọ́, o ò lè wá bá wọn pé kọ́ fònà ọ̀hún ẹ, òun sọ́fà kiri ẹ́, ó dẹ̀ gbàgbé tí daddy ẹ̀ kó wá bá wọn ọ̀rẹ́ ẹ. Guys, ẹ mọ̀ nǹkan, ẹ jẹ́ ká fún lówó yẹn, ẹ fún lówó yẹn, ẹ fún lówó yẹn kó máa bá títí ẹ lọ. Ẹ fún lówó yẹn.
Kàn fún àbí?
Ẹ fún, ẹ fún, ẹ fún.
Ok.
Mo mọ̀ kóun náà máa lọ ronú nǹkan tí mo sọ fún yẹn.
Kó lọ máa kó bó ṣe ń kó náà.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Wọ́n ní ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́nìkejì ẹ̀, ẹnìkejì wa ni ẹ jẹ́ à ṣe fún ẹ ká wọnú ilé lọ́n tiwa.
Say love no be crime. I've seen that one fine. I've come to realize you are the joy, that's why I smile. I keep in New York, I dey press up. Girl, you feel me? I will do you right, sọ pé mo sọ bẹ́ẹ̀. Yeah. No be one titi, no be one titi. No be film trick, this one na real thing. No be one titi, no be one titi.
Kúnlé, báwo ni? Ẹ kú jókòó.
Yes. Ẹ má bínú ẹ, ẹni tí mo bá yín sọ̀rọ̀ ẹ̀ mà.
Báwo ni?
Akéde máa wò ṣe rí bó ṣe wà ẹ́. Ẹ má worry, ẹ̀yin kò assume pé mi gangan ni ẹ fẹ́ fún ní iṣẹ́ yẹn. Nítorí pé bó ṣe wà, mo lè forí mi lẹ̀ fún, mo lè gbọ́rùn mi lẹ̀ báyìí pé kẹ́ àtúwá pé lórí tiẹ̀ kò lè dà yín láàmú.
Mo dákẹ́jàre, àwàdà ẹ̀ pọ̀ nígbà tó sọ pé o fẹ́ gbórí ẹ lẹ̀ bọ́dì ẹ tó kù nǹkan. Ẹ báwo ni?
Àdúpẹ́ ma.
Ẹ ǹlẹ́, ẹ ó náà ti ṣàlàyé gbogbo everything fún ẹ.
Pátápátá porogodo.
Ẹ alájàpá ni wa, a máa ń ṣiṣẹ́ dáadáa. Ẹ tí àwọn ọmọ tí ó ń bá wa load yẹn tán bá ti load tán, sọ pé kò ní sí ààyè inú mọ́tò mọ́, àwa wà lókè òkè yẹn náà máa jókòó sí. Tán bá dẹ̀ ti débi tán máa já ẹrù lẹ̀, tán bá ti já ẹrù lẹ̀ tán, wọ́n máa gba owó wọn. Lẹ́yìn yẹn kò sí wàhálà kankan mọ́, kò sí yẹ.
Kò sí wàhálà, kò tiẹ̀ sí iṣẹ́ tèmi ò lè ṣe, màá ṣe iṣẹ́ tínú yín máa dùn, ẹ̀yin gan máa fẹ́ jẹ́ ń lọ.
Ẹ jẹ́ olùkọ́ abẹ́rẹ́ mà.
Ìgbà tó bá ti wọ̀n ni. Ìgbà tó bá ti wọ̀n. Hello? Àṣẹ ti já ọjà tán. Ẹ́ ó jábọ́. Báwo ló ṣe ṣe é? Ṣé kò sáfibi kankan wound? Ah! Apá kan. Àbírú wàhálà arúgbó lélẹ́yìí. Ṣe sá ti gbé lọ sí hospital? Ẹ ọ̀dà. Ẹ màá wá bá yín lọ hospital nísinsìnyí. Ẹ màá wá bá yín, ẹ sá gbé lọ síbẹ̀. Ọ̀dà ọ̀dà. Àbírú wàhálà arúgbó lélẹ́yìí torí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́ mà, ṣé kò sí mà?
Nínú ọmọ tó ń bá wa kó ẹrù ni wọ́n ló gbàgbé sùn, bó ṣe jábọ́ láti orí mọ́tò nìyẹn, wọ́n ló bá kán lápá. Ẹ ẹ ẹ sókè sókè sókè, kò disturb nǹkan tá à ń sọ. Ẹ ìgbà wo lòun sọ pé òun fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́?
Ẹ ẹ ẹ.
Ṣé iṣẹ́?
Ẹ iṣẹ́ ni.
Kò ń ṣe ní kíákíá báyìí mọ́.
Kí ló dé?
Ọmọ ẹlẹ́ran wa ń jẹgun ẹran. Ọmọ aláṣọ wa ń wá kìsà kiri. Àní bàtà nílé àmì fẹsẹ̀
Pé bó ṣe fún màmá ta lọ bá ilé sí kò dára rárá. Because mo kàn wò pé ṣé ẹni tó fẹ́ ṣoore fẹ́yàn kò sí bóyá fẹ́ rí, kò sí bóyá fẹ́ jẹ́ náà. Aṣàbíyàn ṣe máa gbé nǹkan kalẹ̀ fún òde sọ fún wọn pé òṣì mọ́ ẹranko ẹ̀ lọ́mọ́, ó dẹ̀ sọ síbẹ̀ ní ó dẹ̀ tán síbẹ̀ náà, oníká kúrò ńbẹ̀. Sórí ibi iṣẹ́ tí màá fẹ́ ṣe láyé yẹn, jẹ́ kí n sọ̀kọ fún ẹ, ibi kékeré lèèyàn ti máa bẹ̀rẹ̀. Tó bá dẹ̀ bẹ̀rẹ̀ láti ibi kékeré nìyẹn, tó bá yá wá dé àárín, tó bá dé àárín wá dókè.
Ó tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Ó ti tóbi tó bá dé yẹn. Ah, dúró, kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí ná? Ẹ̀ẹ́n, àṣé ò tiẹ̀ fẹ́ rí fún mi, òun wá kí n kú dànù ni. Ẹ tí kò bá ń ṣe pé òun wá kí n kú dànù, ó ṣe máa sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lẹ́nu. Iṣẹ́ tí mò ń wá gangan tí mo ní mo fẹ́ ṣe, adẹ̀ débi tán ti fẹ́ fún mi níṣẹ́ náà, ó dẹ̀ ń gbọ́ téèyàn ń sọ̀rọ̀ lórí fóònù pé irú iṣẹ́ tèmi fẹ́ ṣe yẹn o, èèyàn kan rí bọ́lá torí mọ́tò ó kán lápá.
Ṣé kémi náà wá lọ ṣe kémi rébọ́ kí n fọ́ lórí?
Bọ̀ Ṣínà, o ò lè ronú bẹ́ẹ̀ yẹn ti tiẹ̀. Di fara pé èèyàn kan ṣiṣẹ́ yẹn, ó kú lórí àbọ̀ kádàrá tìyẹn nìyẹn. Bí yẹn ṣe yan tiẹ̀ ní wọ́n kàn imagine kí wọ́n máa ronú pé tí wọ́n bá ṣiṣẹ́ tá à ń sọ yìí sìn, wọ́n máa ra mọ́tò, ó máa kọ́lé, ó máa fi lọ́mọ lọ́wọ́. Iná nǹkan tó yẹ kó máa forí tiẹ̀ ro nìyẹn. You don't think that way. Ṣé oríṣẹ́ tó ń ṣe, ṣé tó lè ṣe wá bínú tó kọ̀ ṣáṣe?
O má worry, ó ti tó gẹ́, mi ò ṣe.
Lọ́rọ̀ kò ṣàṣẹ mọ́.
Mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́, ọ̀ràn ni. Ah, mi ò ṣe. Èèyàn kádàrá wèrè kí ni?
Ṣínà.
Ẹ kí kémi lọ rí bọ́ kó tiẹ̀ jápá méjèèjì ló kán àbí kẹsẹ̀ rọ. Ọ̀ràn ni.
Ẹ ní sùúrù náà. Mo ti bẹ́ẹ̀ wá ṣe ìṣe mo fẹ́ ṣe.
Bàbá, mo ní tó bá ní bó ti jẹ́ o, sọ fún wa.
My brother. How are you? Fine. A máa rí yín kẹ́.
O rí pé ojú mi le.
Mo rí, mo rí.
Mi ò dẹ̀ pé. Àbí?
Ẹ pè mí.
Iná ń jó lórí pápá.
Kí ló dé?
Nǹkan ń ṣẹlẹ̀. Nǹkan ké. Kí ló lè tó báyìí? Ẹ kí la ṣe máa máa wà báyìí torí Ọlọ́run?
Ẹ̀gbọ́n mi, kí ni mo ṣe?
Yorùbá ní tíná bá kú àfẹ́rúbojú.
Bẹ́ẹ̀ni.
Tí ọ̀gẹ̀dẹ̀ bá kú àfọmọ ẹ̀rẹ́ pò.
Bẹ́ẹ̀ni.
Àtàládì ò bá sí lé mọ́ ọmọ níjogún ẹ̀bù.
Ọmọ ni.
Ẹ̀yìn kí la ṣe ń ṣe báyìí?
Kí ni ṣé gbogbo tẹ́ ń sọ yìí kò sí tó fi kò fi ibìkan yé mi o, kò yé mi rárá.
Okay, let me break it down. Okay, bó ṣe wà ẹ̀sìn jọ gbogbo ń tá a bá wù ká ní láyé, ta ló máa jogún ẹ̀?
Ọmọ ló máa jogún ẹ̀ náà.
Ọmọ ni. Ẹ kí làwọn ń tọra wá jẹ fún? Kí ló ń tọra ẹ jẹ fún?
Ṣé ẹ rí pé gbogbo tẹ́ ń sọ yìí kò yé mi, mi ò mọ ibi tí ẹ̀ ń mọ́rọ̀ lọ.
Àwọn ọmọ ẹni wàá fẹjọ́ sùn mí o. Wọ́n lò láwọn sáwọn. Ẹ bọ́ kí ló dé tó fẹ́ gbowó lọ sọ́wọ́? By now, n tó jẹ́ sàn ẹ yẹn, ó yẹ kó ti máa rí aago ẹ lọ́wọ́ ẹ̀ báyìí. Kàn ní aago dáàdi ẹ ló lò. Ó yẹ kó ti máa rí bàtà ẹ lẹ́sẹ̀. Kí ni wọ́n náà máa dùn pé yes, the same size lèmi àtọmọ mi jọ ń lò. Kí ló fẹ́ tó fẹ́ gbé lọ́rùn ni? Why are you punishing these people? Why are you punishing them?
Àwọn ọmọ mi ló wá fẹjọ́ sùn yìí. Wọ́n ní mi ò kì í fáwọn ní nǹkan. Ẹ̀gbọ́n mi, mo mọ̀ ọmọ ni. Bẹ́ẹ̀ ni.
Kí ló dé?
Kò tásìkò ni. Kò tí ì tó àsìkò tí máa fún wọn ní nǹkan bí àwọn ṣe fẹ́.
Ọmọ yìí ò sọmọ kékeré mọ́, ó yẹ kó ti máa rí sáyìn ọlá bàbá wọn lọ́wọ́ lára wọn.
No, tó bá tásìkò máa fún wọn. Tó bá tó àsìkò, wọn ò ní béèrè pàápàá tí màá ké tó fún wọn.
Wo, mo ní question kan fún ẹ. Ṣé o ò tí ì fẹ́ fún wọn ni àbí kò sí nílẹ̀ rárá?
Ẹ̀gbọ́n mi, ó wà nílẹ̀, àmọ́ mi ò tí ì ṣe tán láti fún wọn.
Ẹ ṣùgbọ́n tó bá tásìkò wà fún wọn.
Ìbá ọ̀nà ní torí wọn la ṣe ń ṣiṣẹ́. Tó bá tó àsìkò, fúnra mi ni màá fi lé wọn lọ́wọ́. Wọn tiẹ̀ ní ìdí láti béèrè kí tó fún wọn. Àmọ́ for now, no.
Ó dáa, ó dáa, ẹ̀yin mi á rí wọn, ẹ máa bá wọn sọ̀rọ̀. Ó ti yé mi náà, ó ti yé mi dáadáa báyìí.
Tó bá tásìkò, wọn ò ní béèrè kí tó fún wọn.
Ó ti tán, ó ti tán. Ẹ ṣé máa rí nǹkan mu àbí kò ti tásìkò tọ̀dọ̀ mi náà?
Ẹ̀yin di díù láti máa jẹun, láti máa jẹ, láti máa mu láìsí làálàá pàápàá. Nǹkan kí nǹkan tẹ́ bá fẹ́ ni kẹ́ sọ fún mi. NSC wà ń bẹ̀ yẹn, Campari wà ń bẹ̀.
Èwo ló wọ́n nù wọn?
NSC rẹ̀.
Ṣé ò ní àfẹ́ tó wọ mọ́tò? Àbí tèmi náà ti tásìkò? Ṣé tèmi náà ti tásìkò?
Ó yẹ kẹ́ ẹ mọ ẹ tẹ ní. Àwọn ọmọ nìkó kan ẹ̀yin kẹ. Ẹ̀yin ti díù láti máa jẹ.
Gbé yẹ́lò fífa yẹn wá. Gbé yẹ́lò fífa yẹn wá. Bí bàbá yín ṣe sọ fún mi nìyẹn. Mo bá sọ́tì tó sọ nìyẹn.
Daddy, mo ṣe máa ń sọ ń gbogbo ìgbà ni. Látìgbà tá a ti wà ní kékeré ní daddy wa ti máa ń sọ fún wa pé ó máa tó yé wa, ó máa tó yé wa. Ọdún wo ló fẹ́ yé wa gan? Ẹ tiẹ̀ bá wa béèrè lọ́wọ́ wọn, tó bá yẹ pé àwọn kọ́ ni bàbá wa, àwọn kọ́ ló bí wa, kọ́ yẹ ká mọ̀, ká wá bàbá wa síwájú. Ó máa tó yé wa, ó máa tó yé wa lọ́dún wo? Ah.
Ẹ farabalẹ̀, ìrìn àjẹpẹ́rẹ́ mi sì kẹ̀kan nìyẹn. I will continue láti máa press ẹ̀, láti máa bí léèrè kí lórí lọ́bẹ̀ tó fi wàrú ọwọ́ ẹ̀yẹ́ máa wò rí. Ṣùgbọ́n.
Ẹ ṣeun gan ni sá. Ẹ mọ nǹkan tèmi ti ẹrù, ẹ máa ń ṣòpò bá wọn sọ nǹkan kan mọ́, ẹ má bá wọn sọ anything mọ́.
Kí lórí o ti gbà?
Ẹ ọ̀rọ̀ yẹn ti padà, ó ti padà yé mi. Torí nǹkan tèmi ti ẹ̀ wá padà rò ni pé ṣe rí orúkọ tá a bá máa sọ ọmọ ẹni, inú ẹni ló ń gbé, inú ẹni ló ń gbé. Nǹkan tèmi feel pé mo máa ṣe fún wọn pẹ̀lú bó ṣe ń ba lọ yìí, tọ́dẹ̀ sọ pé tá bá dàgbà, tá bá dàgbà, tá fi dé bá ṣe dé yìí, Èmi mọ nǹkan tẹ́mi máa ṣe fún wọn tó máa jọ wọ́n lójú. Mo máa shock daddy. Máa ṣe nǹkan tó jẹ́ pé tán bá wọ́n á la, ó máa shock wọn, wọ́n á la báyìí.
Stop Stop this, stop that. Wà shock daddy? Electricity ni wọ́n ni? What do you mean? O de lérí wájú èmi, wà shock daddy? Ṣé náà ni ẹni? Kí ló ń ṣe náà? O de halẹ̀ wájú èmi, wà shock daddy yín? Ẹ ṣe ní wo kí ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Bàbá yín ní gbogbo ohun tó ń ṣe torí yín ló ṣe ń ṣe. Ó lóun máa ṣàlàyé fún yín tẹ́ ẹ bá dàgbà.
Daddy, tí ó dìgbà tá a bá wá yewu lórí ni ṣáà ìdàgbà báyìí ni?
Ṣé ti dàgbà báyìí?
Ah, daddy, ṣé ẹ̀ mọ iye ọmọ ọdún wa ni?
Sẹ́yìn ògbó tí yóò wá sọ pé ọmọ òkè ń dàgbà lọ́wọ́ òbí ẹ̀. Ọmọ ìkéré sì nìyí. Ok, ẹ mọ̀ ṣẹlẹ̀, ẹ fún daddy yín 15 years sí.
Sá mọ ọjọ́ orí wa sá.
Tẹ bá dàgbà, bàbá yá bá yín sọ̀rọ̀. Ọgbọ́n má bá ṣe kankan o.
Mo ṣe.
Má bá ṣe kankan o.
We believe in you as a father. So treat us right as your children. 'Cause you as a father provide for us. It is your duty to make us happy.
This is it.
Bàbá dákun dábọ̀ múnú wa dùn.
Nǹkan tí mò ń sọ̀rọ̀ pa ẹ̀ Ṣé o rí gbogbo àwọn shape yẹn? Ibo ló fẹ́ léyìí tí tó wá lọ ń wọ gbárí yẹn tó ń ṣe bíi pé o ò tiẹ̀ já? Níwọ̀n ọmọ tó níwájú tó ní ẹ̀yìn. Mo sọ fún ẹ, má máa dọ́là rẹ̀. Ṣé rí nǹkan tó ní yìí? Asset ayé burúkú ni. Owó òun ló lẹ̀ mọ́ ẹ lára káàkiri yìí. Ṣé iwájú ẹ owó ni, ẹ̀yìn ẹ owó ni, gbogbo nǹkan tó wà lára ẹ owó ni. Má kàn sọ di àpótí ìjókòó sínú ilé yìí, wọ́n mọ ìjára ẹ̀.
Owó dà lára mi.
Ah ah. Owó dà lára ibi tí báwo nìyẹn? Tó gbogbo nǹkan tí MJ ń sọ kò yé rárá. Má worry, ibì kan náà láti máa mú.
Ọmọ ló sexy tó ẹ̀. Ìwọ náà wo rẹ látòkè dé sàlẹ̀. Ṣé pé gbogbo àwọn kinní yẹn, gbogbo àwọn pòtépò rẹ yìí yóò jẹjú ní gbèsè? Ó dé wá lọ, ó wá ló ń dọ̀là rẹ̀. Ìwọ náà wà wá tá a wà yìí. Ṣé gbogbo ara mi pátápátá láti wájú dé irun orí mi, dé èékánná mi, dé bàrà mi, ọmọ owó ni. Tí bá jáde, àwọn èèyàn fẹ́ kú. Ṣé àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé tí wọ́n bá rí ẹ, kò sí iye tí wọ́n ò lè ná lórí ẹ? Bẹ́ẹ̀ ni, sórí irú eléyìí tó gbé síwájú yìí, tí ọwọ́ òun àtoríṣe tó bá bà á, tí wọ́n bá mú, tí wọ́n bá fi straw sí, Ọlọ́run ọba, tí wọ́n gan bá délé, wàá máa ṣàdúrà fún mi ni. Kò tó máa fún ẹ lówó, wọ́n á fowó bá ẹ ṣe. Bẹ́ẹ̀ ni, ìwọ náà wẹ̀yìn ẹ̀, wẹ̀yìn ẹ̀, ọmọ ìjára ẹ̀ kó táwọn náà ta fi ń live nìyẹn. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ wípé tí wọ́n bá rírú àwa yìí, àwa gan níyọ ayé wọn, wọn ò tí ì gbádùn ayé, gbogbo owó tó ń ní wọ́n kàn ní náà ni. Wo, èmi máa já ẹ. Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń já rí yín ni àdàmọ̀ pé rí gan ó máa mọṣẹ́ jù wá lọ. Ṣé o mọ nǹkan tó máa ṣe? Ṣo tún ní àwọn iṣẹ́ mi tó jẹ́ lọ tó lè bẹ̀ kó o gbé lé sókè? Ṣo ní? Tó bá ní mi máa fún ẹ. A ní ibi tájọ fẹ́ dé lálẹ́, ṣó ti gbọ́? Ṣó yẹ tá bá ti wá ń lọ, ọwá kó gbogbo ẹ̀. Kò yẹ, mo ní àwọn wig tí máa fún ẹ tó máa jẹ́ kó look sexy tó bá débẹ̀ gan lásán. Èmi gan yàrá ìyá gan á ní kọ́kọ́ bọ́ sẹ́gbẹ̀ẹ́ ni.
Aṣọ rẹ̀.
Tó bá pé mo kọ́kọ́ jọ́kùnrin ni lásán, gbogbo àwọn eléyìí máa sáré bẹ́ẹ̀ jẹ́ tán. Kí ló ṣe yẹ?
Òkè Olúmọ.
Iṣẹ́ lè lè ṣe o.
Wo, máa pè ẹ́ padà, máa pè ẹ́ padà, ṣó ti gbọ́? Ẹ wo, irọ́ ni, irọ́ ni. Ó dáa, gbogbo nǹkan tí wọ́n sọ káàkiri yẹn, rumour ni. Ẹ jẹ́ kí n béèrè nǹkan kan lọ́wọ́ yín, ṣó ti ṣẹlẹ̀ sí ẹbí yín kankan rí?
Well, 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 in all honesty, kò ṣẹlẹ̀ sí family mi rí, kò ṣẹlẹ̀ sẹ́ni tó súnmọ́ mi rí, bẹ́ẹ̀ kò ṣẹlẹ̀ sí mi náà rí. But rédíò ń gbé, television ń gbé, newspapers náà ń gbé, gbogbo wa là ń gbọ́ wípé àwọn ọkùnrin sìn yìí, underwear obìnrin, mo mean pé àwọ̀tẹ́lẹ̀ obìnrin, òun ni wọ́n fi ń ṣe oògùn owó. Let's think of it now. Wọ́n wá ronú wípé àwọn ò lódìdí èèyàn mọ́, wípé underwear obìnrin, àwọ̀tẹ́lẹ̀, pants tóbìnrin wọ̀ sábẹ́ aṣọ làwọn tó fẹ́ máa lò ó sí láti fi ṣe oògùn owó. Man, I don't understand. Kò yé mi.
Wo ọ̀rẹ́, mo kàn ń wò ẹ́ látàárọ̀ ni. Wo, ẹni tó máa purọ́ ló máa lẹ́lẹ́rìí òun wà lọ́run. Wo, àbúrò ọ̀rẹ́ ti tèmi gangan gangan, ó ti ṣẹlẹ̀ sí tó jẹ́ pé ní báyìí, bóyá ó máa kú ni, bóyá ó máa yè ni, ọwọ́ Ọlọ́run ló wà.
Ẹ káàsán mà.
Ẹ àǹtí,
Yes ma, ẹ káàsán. Ẹ ṣé mummy Bùkúnmi wà ní?
Wọn ò sí ilé ẹ wá, wọ́n ti jáde.
Ìyá, ẹ ṣé mà.
Ẹ má ì tí ì lọ. Ọ̀rọ̀ kan là ń sọ lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe wọlé. Ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ yìí, gbogbo àwọn obìnrin pátápátá òun ló kàn. Ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ ti gbọ́ wípé wọ́n sọ pé nísìnyí o, àwọn ọkùnrin, underwear obìnrin, mo mean pé àwọ̀tẹ́lẹ̀, pants obìnrin ni wọ́n ń lò sí láti fi ṣògùn owó?
Bẹ́ẹ̀ ni, màá máa ń gbọ́, à ń gbọ́ dáadáa mà.
Ẹ máa ń gbọ́. Ó dáa, kí lẹ rò pé a lè ṣe fún àwọn ọkùnrin gan-an táwọn obìnrin tá a fi máa gbára wa lọ́wọ́ wọn tí wọn ò fi ní máa lo àwọ̀tẹ́lẹ̀ wa mọ́?
Kọ́lọ́run ṣáà máa ṣàánú wa.
Àmín o.
Kọ́lọ́run máa ṣàánú wa.
Àmín o.
Ẹ wo nǹkan tèmi rí nínú ẹ̀ ni pé ká Ọlọ́run kó ṣàánú wa lóòótọ́, ṣùgbọ́n àwọn obìnrin náà ká ṣọ́rin ẹsẹ̀ wa, ká dẹ̀ ṣọ́ra wa.
Kẹ́ ẹ para mọ́, ẹ para mọ́, ẹ para mọ́. Ó dàbọ̀ jàre, ẹ para mọ́, ẹ para mọ́, ẹ náà ẹ para mọ́.
Dàbọ̀ múnú wa dùn. Ọmọ ò lè béèrè àkàrà lọ́wọ́ bàbá kó fún lókùúta. Alámọ̀ ò lè béèrè ẹja lọ́wọ́
Ṣé ti rí pé ọmọ tó wà package ni ó fúnra rẹ̀, ó tún wá package ara ẹ̀, ó package ara ẹ̀ gidi. Ọmọ yẹn nìyẹn. Kò dẹ́n ṣe àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé o, bó ṣe wà yẹn, ṣé ẹ̀ ṣì ń gbóná gangan nínú kúlà, wọn ò tí ì bàjẹ́, wọn ò tí ì balẹ̀ ọba jẹ́, àbí báwo?
Ẹ sórí, initially ńgbà tó kọ́kọ́ ń sọ̀rọ̀ tó ní ọmọ kan wà o, ó heavy, ó tight. Èmi kọ́kọ́ rò pé bóyá àwọn ọmọ paruparu, àwọn ọmọ kàtàǹgù, àwọn ọmọ buy me recharge card tó máa ń kó kiri yẹn ni. Àmì ìwọ̀n ẹ̀kọ́ wọn tó heavy báyìí ni. You know, see, mo wo dáadáa, mo rí i pé ah, ọmọ beauty natural. Mo tún wá wo fùfú ẹ̀, wọ́n pín in dé, wọ́n láre, àárín méjì ló dúró sí. Ah.
Àlàyé, kí ló ń ṣe yín gan? Èmi gan tí mo dúró síwájú yẹn mọ̀ pé èmi gan ṣì wà bẹ́ẹ̀, mi ò tí ì sàn dẹ́yìn.
Wo sisi mi, èmi ni wọ́n ń pè ní Honourable Bùjẹ́. Bùjẹ́ for short, but tó bá fẹ́ elongate ẹ̀, wọ́n á pè ní Bùjẹ́ Bùdànù. That is, I got money. Sórí tó bá ṣeré dáadáa fún mi, oh, màá mú ẹ lọ sí àwọn level kan.
Ẹ wà, kí ló tẹ̀ ń rojọ́? Ọmọ tó wà lórí ìjókòó yìí, ẹjọ́ ní alẹ́ títí dàárọ̀ lánìí. Ẹ bú bẹ́ẹ̀, ẹ kànlẹ̀kùn, ẹ fa nǹkan ya, ẹ balẹ̀ ọba jẹ́, kò sẹ́ni tó máa mú yín. Ẹ òun gan bó ṣe wà yín, ó máa ṣeré pa fún yín. Kí ló ṣe yín?
Ẹ jọ sí mi, MJ sọ nǹkan kan tó wà important, that is, ó germane, ó serious. Ó ní wípé kí n ṣílẹ̀kùn no, kí n pín, kí n là á, kí n wá wọlé straight. Jọ torí Ọlọ́run, ẹ ṣé bó ṣe rí gangan nìyẹn?
Kí lẹ wá ṣe ń bí báyìí? Kí lẹ gbé mi wá ṣe ń bí?
Awo, mo tún ti mẹ́ràn mi dé o.
Ta lẹ́ran?
Mo ti mẹ́ràn mi dé.
Ìwọ gangan lẹ́ran. Ìwọ lẹ́ran tá a fẹ́ lò ó.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ìwọ ló bá mi wà.
Mo ti kú.
Òbí òkú òkú kankan. Kò sí tá a nílò lára rẹ o, ọkàn rẹ báyìí lásán la nídìí. Òun láfi ṣe ètùtù fún Ọ̀nàrẹ́bù Ajéwàlé tó wọ́n rẹ̀ fi mọ́ bùyàrí sí, tí ó mọ́ bùyàrí sí.
Ọ̀nàrẹ́bù.
Ó yá, awo, awo, ó yá, gbé gbé, ta kọ́kọ́, ta kọ́kọ́.
Wọ́n pariwo, bó o tẹ̀ pariwo náà, kò sẹ́ni tí ó gbóhùn rẹ̀.
Gbé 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 ilẹ̀ àpamọ́ rẹ̀ ilẹ̀, ìjọba yìí, ìjọba yìí. Ọ̀nàrẹ́bù, fọkàn balẹ̀.
Ọlọ́run má jẹ́. Ha! Ṣé pé tí mo bá tẹ̀lé àwọn ọ̀rẹ́ mi jáde, tí mo bá rò pé owó ló máa yẹ, tó lọ jẹ́ ìdàkejì ẹ̀ yìí ńkọ́? Ah! Láéláé. Máa yá tètè wá fún ẹsẹ̀ mi. Ọlọ́run má jẹ́. Ha!
Hello ọ̀rẹ́. Mo máa rí secretary needed níbi ọ̀nà Adéjùwọ̀n yẹn. Ṣé kò mọ̀ wọ́n bẹ̀? Ẹ ò ṣe tó bá dọ̀là máa jọ wá bẹ̀. Ṣé ọ̀rẹ́ mi? Ẹ jọ̀ọ́, mo ṣe bọ́n nídìí secretary ń bíbá yìí ni sà.
Ẹ bẹ́ẹ̀ ni, wọ́n need secretary, but a ti gba èèyàn kan lónìí.
Kò dẹ̀ yẹ kó sì gbàyàn o.
Kí ló dé?
Mo ṣe bí tó bá dọ̀là pé mi àtọ̀rẹ́ mi máa wá síbí ni sà.
Ẹ ní ìdíṣẹ́.
Bẹ́ẹ̀.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ fún mi nọ́mbà yín, màá máa pè yín ní time to time, so tí wọ́n bá ti nídìí èèyàn, màá kọ́ give yín ní call ni.
Ẹ ṣé.
Àníkẹ́ ẹ̀ẹ́n.
Hello ọ̀rẹ́.
Wọ́n ló dẹ̀ mọ́.
Wọ́n ti gbàyàn ń bẹ̀ o.
Hello. Okay o, mo wà okay. Mo fẹ́ bẹ̀rẹ̀ pé ọjọ́ wo ni báyìí ń sìn? Saturday. Ó dá yín lójú pé Saturday ni? Because mi ìfẹ́ kí n pè yín Saturday kẹ́ tó máa sọ fún mi pé kò possible mọ́ o, àbí ẹ ní nǹkan mi tẹ́ fẹ́ ṣe o, please. Kò sí wàhálà, èmi náà wà pẹ̀lú Saturday. Alright, ẹ ṣé gan ni. Òun náà wà ń bíbá pẹ̀lú mi. Okay, ẹ hold on.
Hello? Yeah, no problem, no problem. Ẹ tẹ́ bá ti assure wa pé máa wà available on Saturday, ah, no problem pẹ̀lú ẹ. Èmi náà make ara mi available on that day. Kò sí problem. All right, all right. Yeah.
So, how far?
Ah, so far that is okay, I'm available on Saturday. So, this it.
Sure, okay pẹ̀lú
I'm very okay. Abi?
Okay.
Bàbá tó bá ní bó ti jẹ́ o, sọ fún wa ká.
Bàbá! Bàbá! Ẹ pẹ̀lẹ́ sà, ẹ sà, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Kó tẹ̀sán lórí fóònù yẹn ò yé mi.
Ah, wò mí, alábùkù làlá tí mo láwọn. Alábùkù nítorí rẹ̀ mo ṣe ní kó tètè máa bọ̀, kó tètè fojú kàn mí.
Alábùkù Ah, bàbá kò lè ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tó bá ti lówó rí, wọ́n sọ pé òun ò ní mọ́ o. Torí ẹ tó bá ti ń tọwọ́ bẹnu, tó fọ́ mi wà jẹun, kó wá di pé kàkan ló fi jẹun, kó dá o, kó dá o. Kí ni nǹkan tá a fẹ́ ṣe?
Ohun tó yẹ kó béèrè nù. Báyìí, ohun tá a ṣe ni pé ọ lọ wá ọmọbìnrin kan wá ni ká tètè fi ṣe ètùtù yìí.
Obìnrin?
Bẹ́ẹ̀ ni.
Tó bàlágà tí ò bàlágà.
Èyíkéyìí kó sáà ti dóbìnrin.
Mo bá tán. Ẹ máa yọ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa lẹ́yìn tó alátẹnujẹ tó kọ́ máa bá mi ọmọ tí máa sọ fún yẹn, ṣé mo lè mú wá?
Ìwọ lọ lọ̀hún tọ̀ tọ̀ ń bọ̀ ń wọ̀ mọ́ láti móbìnrin débi ni.
Ẹ jẹ́ ká ṣe kinní kan torí gbogbo àwọn ọmọ yẹn náà ti kó pátá wọn ti kó gbogbo ẹ̀ lọ, kọ́ lọ ṣàánú wa ni. Bí a kò bí 50 wà kẹ́kọ̀ọ́ mú kọ́ta rẹ̀ bá dá.
Ọkọ̀ 50 wá sí ọ̀dọ̀ tèmi ní àyìn. Ẹyọ kan ṣe lèmi bí ọ léèrè. Kí lọ wá fẹ́ fi 50 ṣe ní àyìn?
Ẹyọ kan. Mo dé.
Àwa lọmọ onílé ọlọ́nà tó ń ṣe bí ẹrú sẹ́. Give us our right, we deserve it. Ọmọ ẹlẹ́ran wa ń jẹ́gun ẹran o. Ọmọ aláṣọ wa ń wá kìsà kiri.
Give us a, give us a.
Orí ọ̀yà cross it. Dúró ara tó ló ṣeré tó bá lọ. Dúró balálẹ̀ kí ló ṣe ẹ́? Ilé la fẹ́ kọ́ fún ẹ, ilé tuntun. Wọlé tó lẹ́rù. Ó ní bó ṣe lọ. Tó bá rú ma bọ́ sí. Wọlé. Ọmọ láńkélé lè kò tó tẹ̀ kan, láńkélé lè kò tó tẹ̀ kan, láńkélé lè kò tó tẹ̀ kan. Ṣùgbọ́n ara ẹ̀ náà ni o, ó lórí ẹ̀.
We believe in you as a father. So treat us right as your children. 'Cause you as a father.
Hey. Baba. Hey. Baba.
Ọ̀sẹ̀dùn sẹ́dùn, bíṣọ̀pù bá sẹ́dùn, bàbá ta ni ó bí?
Mo tiẹ̀ ní mo rò kó lè pẹ́ ni, mo rò kó máa pẹ́ kó tó.
Ó di òwúrọ̀ ọ̀la kíṣẹ́ tó bẹ̀rẹ̀ lórí wọn báyìí.
Àtàwọn náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ àwa máa wá tà lọ́dún kan.
Bẹ́ẹ̀ ni o. Wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀.
Bá di lóòrùn náà, àá bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹwu.
Kò sí wàhálà. Àbọ̀.
Ẹ jẹ́ káwa máa ta ká máa fa nǹkan mú.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Give us our rights, give us our rights. It's our heritage. Now our heritage, oh. Give us our rights, give us our
Give us our rights.
It's our
It's our heritage, oh, yeah. Give us a, give us a, Papa. Now our right, oh. Give us a, give us a, Papa. Now our right, oh.
You are a father, we are your children. We look up to you.
We look up to you, Papa.
You are a father.
You are a father.
We are your children.
We are your children. Give us our right. Ọmọ ẹlẹ́ran wa ń jẹgun ẹran. Ọmọ aláṣọ wa ń wá kìsà kiri. Àní bàtà nílé àmì fẹsẹ̀ kómi. Àwa lọmọ nílé ọlọ́nà tá à ń ṣe bí ẹrú nígboro. Give us our right, we deserve it. Àwa la ní ṣíbí nílé tá à ń fọwọ́ kómi kiri. Yeah. Ṣebí wọ́n lákì lẹ́ni ní mọ̀sán kámú kíkan o. Láàrín mi ìfẹ́ o. Yeah. Àwa lọmọ nílé ọlọ́nà tó ń ṣe bí ẹrú sẹ́.
Arábìnrin,
Give us our right, we deserve it.
Madam, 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 ẹ dìde, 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 madam, madam, ẹ dìde, dìde. Ah, mo gbé, mo gbé, mo dé. Ẹ jọ̀ọ́, help me, ẹ jọ̀ọ́, ta ló máa help me? Ẹ dákun, ẹ jọ̀ọ́, tó lọ lọ. Madam, madam.
Give us, give us, oh, Papa. Now our right, oh.
Tó bá ti di 4, kí mi ṣọ̀pẹ̀ padà wá.
Okay. Yes, ma'am.
Ẹ ṣe àkàrà yìí.
Hello? Yes, sir. Mo ti ń pè ní tẹ́lẹ̀ ìpè kọ́ yín ni, sir. Bẹ́ẹ̀ ni, sir. Ẹ sà, kí ni yẹn le díẹ̀ gan ni, sir. Èmi náà mọ̀ pé nǹkan tó máa le tó báyìí ni. Ah, ó yé mi náà lẹ́nu gan, sir. Bọ̀ wọ́n wá sọ wípé àwọn fẹ́ rí yín. Ẹ wọ́n ní kẹ́ máa bọ̀ ni. Ẹ bẹ́ẹ̀ ni, sir. Ó dáa, ó dáa. Ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀ sir, ẹ tètè máa bọ̀, ẹ jọ̀ọ́, ẹ má pẹ́ torí Ọlọ́run. Ṣẹ gbọ́, sir? Ó dáa, kò burú. Ẹ ṣé. Ẹ sister nurse.
Sir.
Ọ̀gá mi ni mo pè yẹn.
Okay.
Ẹ wọ́n dẹ̀ ti jẹ́ kó yé mi wípé àwọn tí ń bọ̀, wọ́n làwọn ò ní pẹ́ débi. Ṣẹ gbọ́?
Kò sí wàhálà, kọ́ ṣáà tètè dé, kọ́ wá wọ̀ràn tẹ́ dá sílẹ̀. Bẹ́ẹ̀ ni, kọ́ tètè dé kọ́ wá wò. Sọ́tà àfẹ́ ṣe sí.
Tó bá ní bó ti jẹ́ o, sọ fún wa ká gbọ́. Bàbá, bó bá ní bó ti jẹ́ o, sọ fún wa ká gbọ́.
Àmọ́ ní láti dúró de náà ni, so tó bá jí a lè rí kó tó di pé.
Ó dà, kò burú sà. Bóyá kẹ́ kúkú jókòó kí wọ́n fi jíǹgbà yẹn sà. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́, sister.
Ẹ pẹ̀lẹ́.
Ah. Yẹmi. Yẹmi.
Bọ́dá mi.
Ah! Ọ̀gá, ṣé ẹ mọ̀ wọ́n rí ni sà?
Àbúrò mi lélẹ́yìn náà. Mo ti ń wá tipẹ́, a ti lose contact tipẹ́ náà.
Ah! Àbúrò yín kẹ́. Ó dáa.
Láyé ooo. Ah!
Inú sáà o. Látijọ́ tí mo ti ń bá yín ṣiṣẹ́, ẹ gbá mi báyìí rí, ẹ gbá mi láyà rí. Mi ò mọ̀ pàbúrò yín ni wọ́n, kì í ṣe pé mo déédéé gbá wọn, mistake ni sà.
Ok, Yẹmi, báwo ni wọ́n gan fúnra ẹ ṣe ṣe? Báwo ló ṣe rìn? Báwo ló ṣe rìn tó fi di báyìí?
Ah, bọ̀dá mi, ọlọ́pọ̀ ń bẹ. Bọ̀dá mi, bí Ọlọ́run ṣe yọ mí lọ́wọ́ àwọn ẹni bí yẹn nìyẹn o. Ìyà jẹ mí. Ah, ìyà má jẹ mí o.
Ṣé ká wá ní Ọlọ́run fi dráìvà ti tèmi ṣe sábàbí pé èmi àti ẹ̀ tún máa padà ríra ní látọjọ́ tá a ti sọ́ra wa nù?
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Láti ìgbà tẹ́mi ti èmi ti kúrò nílé, ìyà jẹ, ìyà jẹ pààràrà sí mi lára. Lórí tán bá ṣàṣìyàn tán ní kéèyàn mọ rìn kiri títí tí ó fi gbọ́jọ́ kú, mi ò rò pé níyẹn lè rìn tó mi. Máa rìn ń bá mi lè tí mo ṣe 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 tí ò bọ́ sí, máa jùlẹ̀, máa tó ta mọ́ mi. Bí ó bọ́ sí, máa jùlẹ̀, máa tó ta mọ́ mi. Bẹ́ẹ̀ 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 ni mo ṣe ṣe títí tọ́lọ́run fi gbé mi kaláwo rè ọ̀gá tí mo bá ṣiṣẹ́. Nígbà tó rí bí mo ṣe múṣẹ́, tó rí pé mi ò ṣe bí iṣẹ́ oníṣẹ́, pé mo ṣe bí iṣẹ́ òun ni, ló tó wọ̀ pé kí wọ́n má máa balẹ̀ ayé ẹ lọ báyìí, jẹ́ ká fọ̀nà wọn ẹ̀. Òun ló fún mi lówó díẹ̀ tó ní kémi náà lọ bẹ̀rẹ̀ business kí n dẹ̀ dáwó padà. Ení tere èjì tere ni mo ṣe títí tó dirú tó dìgbà fún mi, tèmi náà dẹni tó nílé lẹ́nu.
Máa dúpẹ́ lọ́wọ́ ọ̀gá yín yẹn. Ọlọ́run náà á máa bùkún wọn.
Àmín o.
Àwọn ọmọ wọn náà wọn ò ní pàdé irú wàhálà táwa náà rí yìí o.
Àmín o.
Gbogbo nǹkan tó ń bá ṣe, ó máa máa lọ ní dáadáa o. Wọ́n ṣeun o.
Wá, èyí tá à ń sọdún, daddy ńkọ́? Torí látìgbà tèmi ti kúrò nílé, èmi ò tiẹ̀ ṣòpò bójú wẹ̀yìn. Ìwọ tí mo fi lẹ̀ nílé, báwo ni daddy?
Daddy, èmi ò máa rí wọn o.
Ó rí wọn kẹ̀? Ṣé ìwọ náà kúrò nílé ni?
Ah, ọ̀dà mi, ṣé kò yẹ kí n kúrò nílé ni? Pẹ̀lú gbogbo nǹkan tí daddy ń ṣe fún wa.
Àbá, wọn náà bá ti má ṣe bẹ́ẹ̀, ṣá máa wá dá wọn dá ni.
Mo ti kúrò nílé.
O, a máa wá wọn lọ ni.
Ah.
Bẹ́ẹ̀ ni, a wá wọn lọ. A lè ti torí pé wọ́n hùwà bákan sí wa láwọn ọgbà kan, tọ́lọ́run dẹ̀ ti gbé ṣe ẹ̀ dé, tí yóò fi irú ìwà tó wù sí wa, tí yóò tún fi jẹ wá yà pé àní dirú àní dìgbà ṣe báwa náà la di nǹkan léni. A padà wá wọn lọ ni. Ó ṣeé ṣe káwọn náà rí wa léni, kán rí i pé irú nǹkan tá ti dà lélẹ̀, káwọn náà ronú pìwàdà.
Ẹ̀rù bẹ́ẹ̀.
A máa wá wọn lọ ni. Nǹkan jẹ́ kí n yanjú nǹkan tí mò ń ṣe lókè.
Ṣé rí mọ́tò yìí ó bí mo ṣe gbọ́hùn ẹ̀ ṣe délẹ̀ kan àti bẹ́ẹ̀ ṣe start ẹ̀ tí mo tún gbọ́ yẹn, mo rí i pé ó ti due fún service. Bá ní kẹ́ ẹ jẹ́ ká ṣe nìsín, ṣùgbọ́n wọ́n sọ pé ń travel, bóyá tẹ bá ti dé lọ́la àbọ̀túnla kẹ́ gbé wá ká sáré bá yín ṣe.
Èmi náà ń sọ bẹ́ẹ̀, mo ní ó dàbí pé mọ́tò yìí ń jack. Ah, ok, torí pé ó ti due fún service ló yẹ kó máa jack.
Ẹ kò lè ṣe é, ẹ má worry. Ẹ lọ start ẹ̀ ká gbọ́ṣẹ́ ẹ̀ nà.
All right, sir. Yes, sir.
Ẹ rèsì ẹ̀ díẹ̀, ẹ rèsì ẹ̀ díẹ̀, ẹ rèsì ẹ̀ díẹ̀, ẹ rèsì ẹ̀ díẹ̀ sí. Ẹ bá ti ó ti. Ẹ̀gbọ́n ẹ káàsán. Ah, ẹ kú jẹ́ sà. Èèyàn mi, ṣé gbogbo ẹ̀ ń dùn? Báwo ni nǹkan? Mi rẹ̀ rí ìjẹta. Bọ̀ o, nǹkan tó ṣe kò dáa o. Ó ní ká pàdé ńbẹ̀ yẹn lánàá, a dẹ̀ padà ríra mọ́.
Ọ̀rọ̀ fàájì lẹ tún sọ. Ẹ mọ̀ pé mi ò fi iṣẹ́ ṣeré. Mo ti lọ nìyẹn, màá máa ṣe yẹn next time.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ má bínú, ẹ láti dó díẹ̀ torí bọ̀bọ̀ yẹn ò tí ì dé yẹn tí ó máa mú wa lọ síbi ẹ̀dọ́ ẹni tó fẹ́ ta mọ́tò yẹn fún wa.
Ẹ sọ pé kinní ti máa wà ńlẹ̀ náà.
Kò tí ì dé kẹ̀. Ẹ wo bí bóyá kẹ́ ẹ tẹ̀ bá mi pe ẹnìyẹn o, torí pé èmi tí ẹ̀ ń wò yìí, time ni mò ń bá ṣiṣẹ́ o, àti pé ibi tí mo ti wá ó jìnnà gan, mo dẹ̀ gbọ́dọ̀ meet up pẹ̀lú ibi tí mò ń lọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ má worry, ẹ jẹ́ kí n sáré bá yín pè ní ìsìn, ṣẹ́ gbọ́? Ẹ má bínú, ṣẹ́ gbọ́? Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó kémi.
Mr. Philip, báwo ni? Báwo everything? Ṣé gbogbo ẹ̀ ń dùn? Ọ̀gá ẹ̀ ń kọ́?
Àlàáfíà ló wà o.
Àbá bá mi kí wọn dáadáa. Èmi gan á yọjú sí wọn lọ́fíìsì.
All right sir, ẹ ṣé.
All right.
Yes sir.
A máa ní láti padà wá nìyà bí?
A padà wá.
Ẹ
Ẹ jẹ́ àṣì máa lọ. Ẹ jẹ́ àṣì máa lọ.
Ṣebí èmi lè máa lọ
báyìí? A padà wá later.
Máa lọ, kò sí problem. Ẹ ṣáà make sure pé tẹ́ bá ti dé, ẹ máa padà bọ̀ ká tí wàá ṣe service ẹ̀.
Ó dà, kò burú sir. Ẹ ṣeun sir, ẹ ṣe àdúgbò sir.
Ó ti wà ńlẹ̀. Okay. Come back.
All right, mo dẹ̀ sí ń pè é, má worry, tó bá ṣáà ti dé máa pè yín, ṣẹ gbọ́?
Báwo ni bọ̀dá yẹn ṣe jẹ́ sí yín?
Èyí tí wọ́n ní rògbòn yẹn, ọ̀rẹ́ ọ̀gá ni.
Rárá, kì í ṣe lè tó ní rògbòn, ìkejì tó wọ black yẹn.
Èmi ò mọ̀ yẹn rí o.
Ìkan náà àwọn kidnapper tó kidnap mi nìyẹn. Ìkan náà wọn gangan gangan ni bọ̀bọ́ yẹn, mo mọ̀ dáadáa.
Tó wọṣọ black yẹn náà tó kidnap yẹn?
Òun ni.
Ẹ jẹ́ kí mi pe ọ̀rẹ́ ọ̀gá padà, àbí kí lẹ rò?
Òun ni.
Àbí ká kọ́kọ́ tiẹ̀ lọ sọ fọ́gà náà?
Ẹ jẹ́ ká lọ sọ fún bọ̀dá mi náà. Ẹ jẹ́ ká lọ sọ fún bọ̀dá mi.
Ẹ jọ, tá lẹ béèrè? Ẹ káàsán. Láti bò ó?
Ẹ jọ̀ọ́, àwọn daddy la béèrè.
Àwọn daddy.
Àwọn daddy tán nílé yìí, tán kọ́lé yìí gangan gangan, ọmọ wọn là wá, so àwa wò wọ́n ni.
Wọ́n ti ta ilé yìí, obìnrin ló ní ilé bíbá yìí ń sìn.
Obìnrin ló ní ilé yìí sìn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Daddy ta lé.
Ẹ jọ pẹ́. Ìwọ tí ẹ káàbọ̀, kí ló ṣẹlẹ̀? Wo, wọ́n dé bíbá yìí ni o. Wọ́n ń béèrè ẹni daddy tó ní ilé bíbá yìí, mo dẹ̀ ní obìnrin ló ní bíbá yìí ń sìn.
Ẹ wò, ẹ ṣe rí ọ̀rọ̀ kan tẹ́ sọ, ó ti yé wa, but àwọn daddy wa tán ta ilé yìí fún ẹ̀ǹtẹ́ ló ní ilé ń sìn, ṣé níbo lẹ mọ̀ tán ń gbé ń sìn, ibi tá ti lè rí wọn?
A ò mọ ibi tán ń gbé. Obìnrin tó ní ilé bíbá yìí làwa mọ̀.
Ẹ mọ ibi tán ń gbé?
A ò mọ ibi tán ń gbé rárá rárá.
Ẹ ṣé.
Ẹ ṣé sir.
Ok, ó dàbọ̀. Ń bọ̀ ni wọ́n lọ tó ṣí géètì ilẹ̀. Má bínú, mo sáré lọ gba nǹkan ni. Wo, má máa ṣí géètì ilẹ̀ báyìí, tó bá jẹ́ àwọn olè ló wá bí báyìí, bá ṣe máa pa wá síbí náà nìyẹn o. Ah, wo, mo tiẹ̀ ti gbọ́ báyìí, Ọlọ́run ní jẹ́ ká rí ìbànújẹ́.
Tó bá jẹ́ pé mo mọ̀ pé ìgbésẹ̀ tí mo gbé ń gbà yẹn, ibi tó máa já sí leléyìí, bá má try ẹ̀ rárá. No, bá má try ẹ̀. Mi mọ̀ pé bó ṣe máa rí leléyìí.
Daddy, ẹ̀yin náà bá ti ṣàlàyé gbogbo ẹ̀ fún wa láti bẹ̀rẹ̀. Lójú tiwa bíi pé ẹ̀ ń fìyà jẹ wa ni àti bíi pé ẹ̀ nífẹ̀ẹ́ wa.
Yeah, I was trying to prepare a better tomorrow for you people. Kì í ṣe pé mo láhùn, mi ò ṣahun sí, mi ò ṣe láti punish ẹ̀yin ọmọ mi. Ṣe bẹ́ẹ̀ ẹ̀yin ọmọ ẹbí mi ni mo mi bí yín, gbogbo ohun tí n bá dẹ̀ ní tiyín náà ni, so mi ò lè mọ̀ ọ́ mọ̀ máa fìyà jẹ yín tí ò bá jẹ́ pé mo ní better plan. I thought it was a better plan.
Kí ni ò bá ṣẹlẹ̀ tẹ́ fi wá rò pé nǹkan tó kún yín kú kẹ́ ṣe ni pé kẹ́ gbé odindi ilé ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta?
That one is a different ball game. A different ball game. Ìfẹ́ ni. Ìfẹ́ obìnrin ló rúbò mí lójú. I was in love, but I didn't know she wasn't in love with me. Tó wọ́n dùn mí jù ni pé Bọ́lájí tó wá jẹ́ ọmọ mi, ó tún lọ collude pẹ̀lú TK.
My dear, Mr. Williams ti sọ fún ẹ pé wọ́n máa bá wa renovate ilé yẹn, àwọn náà jókòó yẹn.
Yes, sir. Yes, sir.
Ẹ sà, wọ́n ti ṣàlàyé everything fún wa, so ìyẹn ò ń ṣe problem because kò ń ṣe àkọ́ṣe wa lè sà, so a máa ṣe everything tí inú yín náà dẹ̀ máa dùn, sà.
Nǹkan tèmi kàn need láti béèrè at this junction ni pé how many years ló máa take yín láti ṣe renovation yẹn?
Yes kẹ̀.
No, ọdún kẹ̀, within 6 to 8 months everything will be done, sir. Kò tó ọdún, sir. So ẹ kàn fọkàn yín balẹ̀.
Everything will be ready. Yes. Ó ń yà ẹ́ lẹ́nu pé orí wọn, àbí? Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu torí pé èmi ni mo involve wọn. Yeah, torí pé mo fẹ́ kí ìkan náà àwọn ẹbí wa kó lè máa monitor wọn tó máa ṣe ń kunlé yẹn lọ lọ́tún lọ́sí, so that nílé ní problem, you understand?
Ẹ má yẹ kó yà á lẹ́nu. Nígbà tán wọ́n sọ plan tán wọ́n ní lórí bá ṣe máa renovate ilé and all that, mo wá rò pé it will be a project tèmi náà máa lè wà láti supervise dáadáa. That's why I'm involved, sir.
Yeah, it's okay. I mean, it's a good plan. And now, Mr. Williams, ẹni pé ó máa take 6 to 8 months tẹ́ máa fi ṣe.
Bẹ́ẹ̀ni, sir.
Ṣé ẹ máa máa ṣe mọ́ wa lára nulẹ̀ yẹn ni?
Ẹ no, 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 my dear, kò lè tó yẹ. Àwa lè lọ sí hotel ká lọ lodge síbẹ̀ or ká travel out, ìyẹn kọ́.
That's a brilliant idea. Yeah. That's good. Okay, yeah, it's all right.
That's good.
That's good. Kò sí problem, sir, so everything will be done.
Okay.
Ẹ má worry, ẹ fi ọkàn yín balẹ̀, sir.
Délé, lọ ṣé ẹ̀ṣẹ̀ ni kí ní property kí ní kó bá mi mójútó ẹ ṣẹ̀ṣẹ̀ ni. Wọ́n ní tí mi bá ti sí nílé báyìí, wọ́n ní ṣe ni máa kérò wọlé, ẹ máa máa play nínú ilé, máa máa ṣe jìjìjì nínú mọ́tò náà láàrin gbogbo ìgboro. Kí ló dé? Ní jẹ́ káwọn ará àdúgbò gbádùn. Ṣé wọ́n nìkan ni ẹ́?
Àǹtí, kò rí bẹ́ẹ̀ o.
Báwo ló ṣe wá rí?
Àwọn ọ̀rẹ́ mi ló kàn wá ṣe bẹ́ẹ̀ dé bí báyìí tàdé ń play. Mo dẹ̀ mọ̀ pé woman wèrè tó wà ń bẹ̀yẹn ló máa pariwo bí wọ́n wá ń jọ yẹn tó sọ pé wọ́n fún wọn lóúnjẹ.
Gbẹ́nu sọ̀ jàre, gbẹ́nu sọ̀ ọ̀hún, onísọkúsọ òṣì ẹ̀dẹ̀ rẹ̀ kékeré yẹn jẹjẹjẹjẹjẹjẹ gbogbo bó tiẹ̀ ṣe ń sọ̀rọ̀ ó dọ́gàtẹ́ gò dọ́gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tilẹ̀ gàtẹ́ gbọ́. Kí ni ìyàtọ̀ nínú nǹkan tó sọ àti nǹkan tí wọ́n sọ ń sìn yìí? Ẹ ó dẹ̀ fẹ́ máa defend nǹkan tí ò wà defendable. Ṣé ààrẹ wo, kò sí wàhálà, alátiṣe ni a máa ti ṣe ààrẹ tó yẹ ẹ ẹni tó máa máa ṣọ́ bí ń sìn yìí bá.
Ìrẹ́ kọ́ ni contractor tí wọ́n ní kó renovate ilé yìí? Yes, tí TK àti Bọ́lájí gbé iṣẹ́ fún. It's sad. It is very sad the way you people are working. You as a contractor tó wà intelligent, brilliant one, ó yẹ kó mọ̀ pé irú iṣẹ́ báyìí pápápá lèèyàn ń ṣe, because n tó bá ṣe ń sìn lèèyàn máa consider tó bá máa gbé iṣẹ́ mi fún ẹ, but you're wasting time. How do we now recommend you for people, our friends, relatives tó bá tó fẹ́ ṣe irú nǹkan báyìí? How do we say go to so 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 contractors? You guys are just lazy. All you know is money, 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 money.
Sir.
Yes.
Sir.
Yes, sir. Don't talk to me anyhow.
Kí lẹ̀ ń sọ yìí? Wọ́n ṣe contractor ẹni tó ní lẹ́nìí.
Are you mad?
Mi ò mad, sir.
You are a mad man. I'm talking to intelligent person tí mo fi pé as a contractor yẹ kó wá intelligent.
Àní wọ́n kì í ṣe contractor.
Wọ́n ní she is. What are you saying now? Yes.
Mr. Man.
Yes.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Wọ́n try láti correct yín, ẹ ẹ̀ dẹ̀ fẹ́ gbọ́ correction. Ṣé ẹ rí ilé yìí, ti tèmi ni, ìkan lára àwọn ilé tí mo rà ní.
Ìrẹ́kọ́ ni Bọ́lájí àti TK gbéṣẹ́ fún?
Bẹ́ẹ̀ ni. Ṣé wàá rí Bọ́lájí àti TK tẹ̀sán yẹn, àwọn gangan ni wọ́n sign fún mi tí wọ́n gba owó tó dẹ̀ fún mi ní ìwé ilé àti receipt ilé yìí. So kó yé yín dáadáa, èmi ni mo ní ilé yìí.
Sir, wọ́n ti gba yín nìyẹn o.
Are you?
Ẹ rọra o, ẹ rọra o.
Ẹ má ṣubú, sir.
No, mi ò ṣubú, mi ò kàn fi bẹ́ẹ̀ balance ni.
Ah, ẹ pẹ̀lẹ́, sir.
Ẹ pẹ̀lẹ́. Wo bí délé mo wọlé lọ ń tẹ̀lé.
Wọ́n wọlé lọ. TK. Ìrẹ́mu Bọ́lájí ni.
Mi ò mọ̀.
Ah. Ó mo ti Okay.
Mi ò rí wọn rí rárá.
Ah, that's all right. Ẹ jọ̀ọ́, ẹ TK ni mo béèrè.
Oh, Auntie Tinuke.
Yes.
Oh, I want to travel, sir.
Travel kẹ̀?
Ẹ ṣú ọ̀pọ̀ ti travel, madam.
I want to travel, sir.
Madam, ọlọ́pàá ni mí o. Níbo ló travel lọ?
Ọlọ́pàá. Ah, ẹ jọ̀ọ́ sir.
Ó ti tó bí ọ̀sẹ̀ 3 tán ti kókó mi báyìí sà, wọn ò gbé bí báyìí mọ́ sà.
Ó kú kúrò ń bí báyìí?
Bẹ́ẹ̀ni.
Ṣé ń ṣe pé tí kì í fẹ́ gbá mi báyìí? Kókó má rò pé ó lè gbá mi gbé o.
Kò lè gbá yín. Ṣe bẹ́ẹ̀ mọ apartment.
Mo mọ̀ bẹ́ẹ̀.
Ìwọ ló máa wá ṣàánú báyìí, àwọn ọlọ́pàá kẹ̀. Daddy, daddy, kí lẹ tún ń fobìnrin ṣe?
Ètò pàǹpà bàǹbà rí ẹ ni pé mò ń bi ara mi léni why ilé tí mo jìṣẹ́ jìyà fún, tí mo jìṣẹ́ tí mo jẹyà láti rí i pé mo kọ́, wá di nǹkan tí Bọ́lájí àti ẹ̀mọ ẹ̀kan tó ń pè ní tí kì í gbé ta láì tí kú mi. Oh my God.
Ẹ mọ nǹkan, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Kò sọ́gbọ́n tá a lè dá sí. Àtúnṣe la máa wá. Mo dẹ̀ mọ̀ pé àtúnṣe á wà. Kò bọ̀.
Kò látúnṣe àná ti tà.
Kò bọ̀. Kò sí nǹkan tó ṣòro fọ́lọ́run láti ṣe. Then ní títí Bọ́lájí, máa make sure pé mo lọ sí station tí ó wà, máa dẹ̀ hasten release ẹ̀.
Nígbà tí mo ṣe bí retí ti tán, nígbà tí mo ṣe bí retí ti pín, ìwọ ló pa mí láàrin ayọ̀ o. Yeah. Ẹkún ayọ̀ la ó bá wọn sùn.
Àṣekúnlẹ̀ tí wàá mú mi yé ètò ìsọ̀kan tí mo ṣe, ẹ kàn kó gbogbo ẹ̀ sí mi lọ́wọ́, kí ló ṣẹlẹ̀? But àlàyé, kí ló ṣẹlẹ̀ gangan?
Ṣé ẹ̀yin ló pé jẹ́ ká ṣì dé station náà, tá a bá dé station a máa sọ.
Bó ṣe fẹ́ bà mí lórúkọ jẹ́ ni, ṣé bẹ́ẹ̀ mọ̀ pé business mo ń ṣe? Bọ̀dà, ẹ̀yin ò mọ èmi ni.
Dáadáa, ó mọ̀ mí dáadáa, ó mọ̀ pé ọmọ ìgboro ni mí.
Young man.
So o fẹ́ mọ nǹkan tó ṣe?
You are a businessman. Business mo ń ṣe náà, tó dẹ̀ hàn sí. Ah, very good. Tó o bá dé station, wàá lọ mọ gbogbo nǹkan tó ṣe. Ṣé bí business wọ́n ṣe wọlé títorí ẹ̀ arrested now? Business mo ń ṣe náà. Ẹ fine, ṣe sùúrù now.
Ó pè rẹ̀ ní businessman, businessman lèmi gan pè é tẹ́lẹ̀. You are a kidnapper. O ò mọ yẹn, mo ti arrest àwọn tó kù ẹ̀, wọ́n wà ní station. Tá a bá débẹ̀, wàá join wọn. So let's go gently, mi ìfẹ́ bẹ́ẹ̀ ṣe wàhálà rárá, jẹ́ ká máa lọ, let's go. Move jọ, bá fi bọ́ kó orí ẹ̀. Gbàgbàgbà.
Ní kí n bá wọn sùn. Bàbá.
Ìtọ̀nà dé, oòrùn ràn ó.
Welcome to your
Ìtọ̀nà dé, ẹ máa yọ̀. Ìtọ̀nà wẹ́rẹ́ lọ́jọ́ yọ o. Lálá kókó fẹ́fẹ́ kan ó sì. Ẹni bá mọ̀ wá kó jẹ́ lọ.